Tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí.
Àwọn bàbá tí ń wí irú ẹ̀ síwájú kan tó bí wa.
Àwọn bàbá tí ń wírú ẹ̀ síwájú kí wọ́n tó bí wa.
So náà ló fà tá a fi bá wọn bá ti bá wọn.
Òun ló fà á tá a fi bá wọn bá a ti bá wọn nípò tá a bá wọn yìí.
Àwa nítorí pé wọ́n ń jà fà ní.
Bàbá nítorí pé wọ́n já àfáà ní.
Ẹlòmíì jà fà tí wọ́n lè bàjẹ́.
Ẹlòmíín náà já àfáà, àmọ́ tí mọ́nì rẹ̀ bàjẹ́ bàtà àdánwò dé.
Ẹni tó náà wọ́n fàdánwò kan.
Kò sẹ́ni tọ́lọ́run fi àdánwò kàn.
Tí ò ní kan nínú ẹ̀mí.
Tí ò ní fọwọ́ kan nínú ẹ̀mí.
Al-Qur'ani ní innaha lakabiratun illa alal khashi'in.
Wọ́n bí àwọn Àkùránì ló tóbi, àyàfà àwọn tí wọ́n páyọ̀ Ọlọ́run nìkan ló padà wá mú ní fúfú yẹ́ bàtà wò tí wọ́n lè tó.
Níta ṣàlẹ́ṣà.
Níta sàlẹ́sà.
Inú ilé ìlú ṣẹlẹ̀ sí.
Inú ilé tó ṣẹlẹ̀ sí yìí.
Inú ilé ìlú ṣẹlẹ̀ sí.
Inú ilé yìí ló ṣẹlẹ̀ sí.
Àmọ́ ní àkóyawọ́.
Àmọ́ lákòóyàwó.
Gbogbo Islam.
Gbogbo tí ń jẹ́ Ìsìláàmù láyé.
Òun náà ló kàn.
Òun ló kàn.
Àwọn àlùfáà wa Sheikh Lukman.
Àwọn afáwọn Sheikh Lukman.
Abu Sufyan.
Abu Sufyan.
Ọlọ́run ò jẹ́ kí a pàdé rí wájà ń bí wájú ni.
Àwọn ará òbí láwọn òjò pàdé rí pé èmi ní ìwọ ní káwọn jọ mọ wọra wọn.
Àmọ́ social media.
Àwọn lórí social media.
Ó fún mi láǹfààní àti mọ̀ wọn.
Ó fún àwọn láǹfààní láti dá wọn mọ̀ dáadáa.
Nínú ẹni tí wọ́n á ń lù pé ìpàdé wà láàrin wa.
Nínú ẹni táwọn ń dùn wípé Ọlọ́run jẹ́ káwọn ọmọ jọ pàdé, káwọn jọ fojú kanjú.
Ìkan náà àbúrò mi Adam.
Wọ́n ní kan náà àbúrò wọn àfọwọ́ Ádámù Ọláwùmí.
Ó dé láti prógámù kan ní Ẹ̀pẹ́.
Ìgbà tí wọ́n dé láti prógámù kan lẹ́pẹ̀ẹ́.
Ó wá pàdé àfa.
Wọ́n á pàdé àfáà ní prógámù náà.
Onígbà tá a fa wa gbọ́ Ọláwùmí.
Nígbà táwọn àfáà Lukman wá gbọ́ orúkọ Ọláwùmí.
Wọ́n tún wá tún kí dáadáa.
Wọ́n á tún un kí dáadáa.
Ní wọ́n á ń ṣàlàyé fún un pé bàbá tó ń tara wọn jáde pẹ̀lú bàbá Ọláwùmí, wọ́n jọ jáde Mọ́ríkàsì lọ́dún kan náà.
Wọ́n á ń ṣàlàyé fáwọn tó bàbá wa tò ní pẹ̀lú bàbá Ọláwùmí wọ́n jọ jáde mẹ́ta lọ́dún kan náà ni.
Ádámù sì kéré.
Àbá Ádámù sì kéré.
Wọ́n á ń béèrè, mo ní wà láì bẹ́ẹ̀ ni.
Wọ́n á ń bẹ̀rẹ̀ àwọn ní bó ti rí náà làbá sọ fún ọ̀hún.
Torí bọ́lá ti ṣe àfa.
Torí bọ́lá ti ṣe àfáà.
So yóò jẹ́ kéèyàn tún fẹ́ mọ̀ wọ́n sí.
Yóò jẹ́ kéèyàn ó fẹ́ mọ̀ wọ́n sí i.
Mo rántí pé mo pe dókítà lórí ọ̀rọ̀ wọn rí.
Àwọn rántí bá wọn pe dókítà Amúsá lórí ọ̀rọ̀ wọn rí.
Ẹ̀gbọ́n àfa tó ogun yàrá báyìí.
Àfáà táwọn ń wò lórí social media yìí tó jiná yìí.
So àmọ́ kí la fẹ́ ṣe?
Àwọn kí la fẹ́ ṣe fọ́lọ́?
Lójú kéèyàn gbà fọlọ́ lọ.
Lórí ká gbà fọ́lọ́ lọ bó bá mú wá bó ti mú wá yìí.
Èmi ń wí ilé ìbọn kékeré ó sì mọ sọ̀rọ̀.
Àwọn ará òbí láwọn ń wélé yìí gẹ́gẹ́ bá pé kí ó ti mọ sọ̀rọ̀ wájú ẹ̀yìn àgbàlagbà.
Àmọ́ so àti bá àwọn àgbàlagbà bó ti yá bá wọn.
Wọ́n náà àti bá yín bó ti yẹ ká bá yín.
Ọlọ́run kó dákun.
Ọlọ́run dákun.
Ó kéré ó tóbi.
Ó kéré ó tóbi.
Ìbànújẹ́ báyìí.
Nígbà àtúnjẹ́ báyìí.
Wọ́n tún fi mí kún.
Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ mọ́mọ́ mi ní nǹkan fún wa.
Ọlá Al-Qur'an.
Al-Qur'an al-Azim.
Ọba àrà lọ́lọ́run.
Ọba dídára ni.
Yóò máa wò kó tán.
Èyí mọ̀ wò ó kó tán.
Wàláhì kò sì tán lọ́dọ̀ Ọlọ́run.
Kò tán lọ́dọ̀ Ọlọ́run o.
Ọlọ́run tó ní ara dùnú.
Ọlọ́run tó tún ní àrà dùnú.
Tí ó fi bomi tútù sí tó ṣẹlẹ̀.
Yóò fi gbomi tútù sí tó ṣẹlẹ̀ yìí.
Ọlọ́run kò tún ránṣẹ́ sí lórí.
Ọlọ́run wa ránṣẹ́ sínú ilé yìí.
Ọlá Al-Qur'an al-Azim.
Al-Qur'an al-Azim.
Ọlọ́run bá ṣe nǹkan.
Ọlọ́run bá ṣe nǹkan.
Kò sẹ́ni máa wá níṣẹ́ kan kiri.
Kò ní wá níṣẹ́ kiri.
Àwọn tó bá ṣàdúrà.
Àwọn kan bá ṣàdúrà.
Ọlọ́run bá mú wọlé àṣẹ.
Aládùúrà tá a ṣe yìí Ọlọ́run bá mú wọlé àṣẹ.
Ọlọ́run sẹ̀ nílé àṣẹ kan tí ó ṣẹ̀ bá
Ọlọ́run kọ́ ní àṣẹ kan síbi kan tó ẹsẹ̀ má dúrà wọ̀.
Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun.
Ọlọ́run bá ti fẹ́ kí nǹkan orí máa wí bẹ́ẹ̀ máa rí bẹ́ẹ̀ yín máa rí bẹ́ẹ̀ náà ni.
Ọlọ́run kó dákun.
Ọlọ́run dákun.
Àsòlùwà so àárọ̀.
Àárọ̀.
Tí ó bu omi tútù sí tó wà nínú báyìí.
Tí ó bomi tútù sí èmi tó wà lẹ̀ yìí.
Àwọn bàbá wa gbà.
Bàbá wa àgbà.
Tí gbogbo àtàǹjọ sọ̀rọ̀
Gbogbo àwọn tá à ń jẹ́ aṣọ ara yín.
Ọlọ́run sábà wá ṣe.
Ọlọ́run sábà wá ṣe fún wa.
Àwọn àlùfáà wa Sheikh Lukman.
Àfáà Sheikh Lukman.
Àmọ́wájú Ọlọ́run.
Àmọ́wájú Ọlọ́run.
Àmọ́ gbogbo ayé ló kẹ́dùn.
Àwọn gbogbo ayé ló kẹ́dùn.
Gbogbo ayé sì ní ṣàdúrà.
Gbogbo ayé ní sì ń ṣàdúrà.
Gbogbo ayé ní ṣàdúrà.
Gbogbo ayé ní ṣàdúrà.
Ohun táwa gbà gẹ́gẹ́ bí ẹ̀dá.
Ohun táwa gbà gẹ́gẹ́ bí ẹ̀dá.
Òun náà ni pé nù kẹ́ ni wọ́n wà.
Òun ni pé nù kẹ́ ni wọ́n wà.
Ọlọ́run kó dákun.
Ọlọ́run dákun.
Ló tún dájú bá
Yóò tún dájú bá ti lérò lọ.
Bismillahi mẹ́ta.
Bismillahi mẹ́ta.
Kúlú Allahu mẹ́ta.
Kúlú Allahu mẹ́ta.
Àkọ́jà kò lè láfi.
Àkọ́jà kò ní ìlàfì.
Bàbá ni wọ́n ní.
Bàbá ni wọ́n ní yíhun.
Kúlú Allahu mẹ́tẹ̀ẹ̀ta.
Kúlú Allahu mẹ́ta.
Àfáà ni wọ́n ní.
Àfáà Sheikh Lukman ni wọ́n ní.
Àti bàbá.
Àti bàbá.
Àti gbogbo tá a fà fílẹ̀ lápapọ̀.
Gbogbo tábà fílẹ̀ pátápátá.
Ní gbogbo ibi tó yẹ ká dé.
Gbogbo ibi tó yẹ ká dé lẹ́bí lára.
Ọlọ́run lọ́ba aláàánú.
Ọlọ́run lọ́ba aláàánú.
Òun ni Arhamur Rahimin.
Òun lọ́ba tí kẹ́ni ju gbogbo ẹni tó máa yẹ kẹ́ lọ.
Ọlọ́run mọ́sá àránṣẹ́.
Ọlọ́ba aráńṣẹ́ àánú rẹ̀ sí wa.
Ọlọ́run mẹ́ta àkọ́kọ́.
Kúlọ̀ aláà mẹ́ta àkọ́kọ́.
Gbogbo ládàbẹ̀.
Gbogbo dáadáa bá rí bẹ́ẹ̀.
Ọlọ́run kò fi rọ̀jò kẹ́.
Ọlọ́ba àbí rọ̀jò kẹ́.
Wọ́n àlùfáà wa ṣe kúrò.
Bàbá Sheikh Lukman Abu Sufyan.
Bismillahir Rahmanir Rahim.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
لقد جاءكم
رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم.
لإله قريش.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
حياكم الله.
Ọlọ́ba tó mú wa dúró.
Oríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀.
Wọ́n ní pẹ̀lú oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀.
Òun náà látún sáájú.
Ọlọ́run náà ni a tún sáájú padà sọ́dọ̀ rẹ̀.
Òun náà yóò mọ ilé rẹ̀.
Òun náà ni ó máa lé ní àsìtún àtúntò tó ní kọ́mọ yóò sì tún sá tì í. Ọba ń lé ọ, òtún gbúdọ̀ tó dòbó tì náà ni.
Lẹ́nu àárọ̀ yìí.
Wọ́n lẹ́nu àárọ̀ yìí.
Ní àwa ló wọ́n sì bí Ọlọ́run.
Wọ́n ní tó yẹn bá lé yóò ṣe bí ọba tó dá wa.
Atẹ́gùn lásán ni.
Wọ́n ní atẹ́gùn lásán ni.
Torí pé kò sí ọjọ́ tí àdánwò ní màá ṣe ilé ayé.
Wọ́n ní kò torí pé kò sí ọjọ́ kan tí àdánwò ní máa ṣe ilé ayé.
Kò ní jẹ́ pé ọ́fíìsì Ọlọ́run ò ní ọmọ ọkùnrin tó wá jẹ́ pé téèyàn ní bí wọ́n á kàn gbọ́ wọn sọ́rọ̀ mọ́.
Wọ́n ní kò síjọ́ tí ọ́fíìsì Ọlọ́run ọba tí ò ní máa gbàlejò. Àwọn tó bá gbé ọbẹ̀ èèyàn bá ní ó ní ara wàhálà yìí ti pọ̀ jù. Ẹ tilẹ̀kùn ẹni ìsílé. Ọba yóò sọ pé gbogbo kálukú wọ́n ti máa bẹ̀rẹ̀ ló sì máa gbà.
Ìpín tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí.
Ọlọ́mi ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí bá ti wà yìí.
Lójú ọ̀nà.
Lójú ọ̀nà ń ṣẹlẹ̀.
Lókè.
Lókè ń ṣẹlẹ̀. Nínú odò ń ṣẹlẹ̀. Lérí afẹ́fẹ́ ń ṣẹlẹ̀. Lérí olówó lọ́dọ̀ tálíkà kọ́dẹ̀ ní tí ò ní ó tó bá dánwò bẹ́ẹ̀ lọ́kàn.
Ẹtí mẹ́rin pé ẹ̀tọ́ bá ti ní wọ́n ṣàánú.
Wọ́n ní wọ́n bá ti wá lọ́wọ́ ṣàánú ẹ.
Òní ẹ̀ta ọ̀kẹ́lẹ̀ àlọ́.
Wọ́n lóun ní agbára tọ́ lọ́wọ́.
Ọlọ́run agbára ti ọ́.
Ọlọ́run agbára tí ọ́.
Ọlọ́run ló sì tún wọn gún yàn.
Wọ́n lóun náà ló sùn wọn ló tún máa ń kún ni.
Ó máa gún yàn.
Ó máa gún ni lábẹ́rẹ́, ó sì tún máa fàtẹ́kù sí i.
Kò sí tí ègún yàn.
Wọ́n ní kò sí tí egún yẹn, àwọn ní oríṣiríṣi nǹkan ní bẹ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn bàbá yẹn lọ.
Wọ́n lọ àfààní bíbẹ̀ ọ́.
Jẹ́ kí mọ́nì gbogbo
Wọ́n ní Ọlọ́run ní kí máa ní gbogbo wa náà jíjọ dúró. Wọ́n lọ mẹ́jọ bàjẹ́.
Ìlà hawla.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Nínú kò sí.
Wọ́n nínú kò sí náà ni bàbá aláwọ̀ mi náà ti tún mú tẹ́ tó fi débí.
Nínú ìfẹ́ Ọlọ́run.
Wọ́n ní ìfẹ́ tí ń bẹ lára àwọn àgbàlagbà tẹ́ tara wọn jáde náà lẹ́yìn náà tó tọ̀ dé ẹ̀yìn.
Bí ọba wa lo sí Ọlọ́run.
Wọ́n ní tí ọba jẹ́ sí Ọlọ́run.
Ọmọ náà lẹ́ bí ọmọ náà bá jẹ́ sí Ọlọ́run.
Wọ́n ní tí ẹ bá ṣe pé iṣẹ́ Ọlọ́run ní lọ́ba wa jẹ́ tẹ́ kú yìí.
Àyà ni.
Wọ́n ní àyà nù.
Wọn kò tó ṣe di àyà.
Wọ́n ní kò tún tó ṣe dí àyà torí kò sẹ́nìkan tí ó ti rántí ẹ̀.
Àwọn kèfèrí tí wọ́n ti lọ ìlú àwọn fìyàwó náà gbogbo ọbẹ̀ tí láwọn tó lórí lọ lórí ilẹ̀ ìdíkù kálukú ròyìn wọn bá kò sí débi tí fìyàwó yẹn lóòótọ́ Ọlọ́run kápẹ́ ìwọ náà. Àmọ́ Ọlọ́run ọ̀gẹ́ àìgé Ọlọ́run ní ìjọba fọlọ́run.
Wọ́n ní gbogbo tí ń jẹ́ kèfèrí tábà má fojú ẹ ká mú fèrè ó nà wá gẹ́gẹ́ bọ́lá ti kẹ́ tó gbogbo ayé sì mọ̀ pé fèrè ó ní èèyàn ńlá ni, àmọ́ tòun ti bí Ọlọ́run ọ̀gẹ́ nínú ìrìn àjò rẹ̀ torí pé kò sí lọ́wọ́ wọn ní bàbá mi ti rí nù wọn.
Ta ni ìjọ sì?
Wọ́n ní ta ni òjò sì ń ṣe bọ́ọ̀ náà ni.
Ọlọ́run tó ká tó.
Ọlọ́run náà ló wí ló wí ẹ̀fún pé tó ńgbà tó ti sìnmí ọ̀dà máa bẹ ní kèfèrí rẹ̀ ta ń dá ta ń ní kèfèrí.
Tí a bá débi títí lórí ọkọ.
Wọ́n ní bẹ́ẹ̀ bá débi tí fèrè ó náà kó ààfin rẹ̀ sí.
Ibi ilé ẹ̀wọ̀n rẹ̀.
Wọ́n ní ilé ẹ̀wọ̀n rẹ̀.
Àpẹẹrẹ pé àwọn èèyàn tó ń fi síbẹ̀ bí wọ́n ti rí ijọ́ náà gbogbo ẹ̀ yóò rí bẹ́ẹ̀.
Wọ́n ní àpẹẹrẹ báwọn èèyàn ti rí ńjọ́ náà, wọ́n ní gbogbo ẹ̀ lèèyàn rí ń bẹ́ẹ̀.
Àwọn tó ga.
Àwọn tó ga wọn wà ń bẹ́ẹ̀.
Wọn ká tó.
Tí wọ́n ká tó.
Pé apá ẹlòmíì tó sàn yìí.
Wọ́n ní apá ẹlòmíì ó tó ń tẹ́lòmíì lóun fi ń ṣe ara gan.
Wọ́n sì ga.
Wọ́n náà sì ga bẹ́ẹ̀.
Bàbá àzáríkà.
Wọ́n ní tòun ti bẹ́ẹ̀ náà. Ó pa wá ní ogun mú ọgbọ́n lẹ̀.
Bí wọn ọba tún wá lẹ́sìn Ọlọ́run yóò tún jẹ́ wọ́n.
Wọ́n ní ìjọ tó lẹ́sìn Ọlọ́run nínú wa ìyó tó jẹ wa.
Ọlọ́run àbẹ̀ ọ́.
Àfẹ̀yí náà sì
Àfẹ̀yí náà fi sìn ọ́ ni.
Sàwọ́.
Ṣàánú Ọlọ́run.
Gbogbo àwọn ọmọ ẹni Ọlọ́run.
Wọ́n ní gbogbo àwọn ọmọ ẹni Ọlọ́run bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe tiẹ̀.
tí wọ́n ṣe tiẹ̀. Ó ti kà wá.
Àdáwò ti kà wá.
Àtúntò tí omi.
Wọ́n láti tún retí omi yóò tún dé o.
Àtúmọ̀ abẹ̀rẹ̀ ọ̀bọ̀.
Ọlọ́run abẹ náà kó má jẹ́ ojú báyìí lọ.
Ọlọ́run ní dáhùn.
Ọ̀nìtọ̀ èyí tó bá wù ní ọgbọ́n wọn ló sì lè má dára lóhùn.
Káàánú ìlẹ̀ mẹ́sàn.
Wọ́n bí ẹgbẹ́ ẹ̀ tí ò ti ẹ̀gbọ́n tẹ́ ń wí ni. Ó sì gbọ́ kọ̀ọ̀kan fèsì náà ni èsì tí ó fọ́ ìjọ ọ̀gá ní jùmọ̀ ẹ̀ ló gbé wọn gbà míì.
Ọmọ abẹ̀rẹ̀
Ọlọ́run àfọlá àkókò yìí pè ọ́.
Fèrèjì wa.
Ọlọ́run mọ́sá ṣàforíjì fún wa.
Bí tá a ṣe.
Wọ́n ní kò sí jẹ́ báyìí máa ṣe ọ́.
Bí ìdùnnú bá dé báyìí.
Wọ́n ní bí dùnú bá dé báyìí.
Ìyẹn máa ṣe náà.
Wọ́n ní ọ̀sẹ̀ náà ni.
Bí mi bá bàjẹ́.
Bínú bá tún bàjẹ́ ó tún sẹ̀ ẹ́.
Bí a bá tún wá lówó yóò tún máa ṣe
Wọ́n ní bó lówó ọ̀sẹ̀ lọ́hùn.
Bówó òdì ìwọlé.
Wọ́n lẹ́ni tí ètí ìní náà yóò tún máa ṣẹ lọ́hùn. Wọ́n ní tọ̀ á máa ṣẹ́ àmọ́ ká máa bẹ̀ẹ́ kọ́lọ́hún ṣàforíjì fún wa. Kọ́kẹ́ wa, kó ṣàánú wa, kó foríjì wa. Ọlọ́run nábì.
Gbogbo àwọn ọmọ tí wọ́n dà yìí lẹ̀.
Wọ́n ní àwọn bàbá wa lórílẹ̀ tí ẹ tara wọn jáde. Wọ́n jọ bá dé àyín.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Wọ́n láwọn sọ̀rọ̀ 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 sọ̀rọ̀.
Ọmọ kan bẹ pé Ràṣídì. Lórí ìyọ̀dọ̀ náà wá kí ó ráyè àyà ló fi wá sọ̀rọ̀ wá rẹ̀. Ó sì gbọ́ Ọlọ́run ní.
Wọ́n ní ọmọ kan àbáwọ̀ Abdulrasheed Ofe, òun náà wọ́n sọ̀rọ̀ bàbá lẹ́kọ̀ọ́ tó wá kéwú. Ọlọ́run ní ṣe nǹkan.
Tó bá sì ṣe ní òsì.
Wọ́n ní tó bá sì ṣe ni ó ṣe.
Bí ọba ṣe kò ṣe.
Wọ́n ní tó bá ti ní òní ṣeéṣe kò sẹ́jà kan tó lè ṣe tó fẹ́ náà ni ó ṣe.
Àwọn ọ̀tá mi ṣe ní.
Wọ́n ní bàbá mi ti nínú ni.
Ẹnu tí Ọlọ́run wá mú ẹ̀yìn dúró tó ṣe ní àdádúpẹ́ o.
Wọ́n ní èyí tá à ń bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sí tá a sì ń ṣe ládùúgbà ní kọ̀kọ̀ àti gbangba bá a ti ń ṣe yìí. Òun ni pé Ọlọ́run tó ní kí ẹ̀yin bàbá náà dúró dáadáa tẹ̀yìn fi wá jáde. Èyí tó kọ́ lọ́mọdé káyìn náà bàjẹ́. Ọlọ́mọdé ó bàjẹ́.
Ọlọ́run ẹni tó wù ú tó wù.
Wọ́n ní Ọlọ́run bá wa mójútó wọn, bá wa mójútó bàbá wa àlífà, bá wa mójútó wọn.
Tó fi sọ̀ nǹkan rẹ̀.
Wọ́n ní bó ti máa ń sọ àwọn mùdírù mùdírù tí wọ́n bá ń gbà kò lẹ́yìn bàbá wọn tí wọ́n sì ń dúró tọ̀rọ̀ Ọlọ́run ní mọ́sàbá dúró tẹ̀yìn náà. Ọlọ́run mọ́sàbá dúró tí mọ́jọ́ dàrú fún yín. Ọlọ́run mọ́jọ́ bàjẹ́. Kó tún sàlékún dáadáa Ọlọ́run níbi lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní gbogbo ẹni yòówù lọ́kùnrin lọ́bìnrin tí wọ́n bá lóun ọba jẹ́ àbí wọ́n wọ ọbẹ̀ láti ṣe aburú síbẹ̀ àbí tí ọ̀dà tó lóun ọmọ rò síbẹ̀.
Ọlọ́run tó ṣe àjò bàbá. وليخشى الذين لو تركوا من خلفهم ذرية ضعافا خافوا عليهم فليتقوا الله وليقولوا قولا سديدا. Ibi tí tó fẹ́ dùn.
Wọ́n ní tó fẹ́ dùn.
Àwọn ń wó.
Wọ́n ní náà làwọn máa ń rò káwọn wò ó.
Òsì lè ṣe fún wọn wò.
Wọ́n ní wọn ò sì lè ṣe kí wọ́n má wo.
Lè sórí àjò yìí. Torí tí wọ́n pè.
Wọ́n nítorí nǹkan tí wọ́n pín náà ni wọ́n fi wò pé káwọn wò.
Ẹlòmíì sì mọ̀.
Wọ́n lẹ́nu mi ó sì mà.
Wọ́n fẹ́ lómi láti rí.
Wọ́n lọ́ fẹ́ lómi láṣìírí.
Tó kì kó lè wó.
Wọ́n ní kí nǹkan lè wó lóbi lọ́gbà. Wọ́n ní ọmọ pé tí ń tọ́ tí ó torí ẹ̀kọ́ fún ọ yìí kó owó nǹkan ni.
Wọ́n fẹ́ lómi lájẹ́.
Wọ́n lọ́ fẹ́ lómi lájẹ́ nítorí kí nǹkan lè bàjẹ́ jẹ bàjẹ́ wọ́n fẹ́ lómi lóṣó ìkà.
Mọ̀ yí.
Wọ́n ní gbogbo yìí jẹ yìí ṣe gbogbo ẹ̀.
Ṣe síbẹ̀síbẹ̀ nǹkan.
Wọ́n ní síbẹ̀síbẹ̀ náà.
Ìgbẹ̀yìn rẹ̀ náà ní pé.
Wọ́n ní gbẹ̀yìn wọn kọ́. Wọ́n ní gbẹ̀yìn kọ́.
Fáánìn.
Wọ́n ní ọ̀tọ̀ náà ní kò sí bó ti wò kó lè máa bẹ̀rẹ̀. Gbogbo ń tá bá wulẹ̀ ká lè kójọ yọ padà tánjọ́ kan. Wọ́n lọ́ba tó dá wa òun náà ní ọ̀sẹ̀ kò sẹ́ni kankan tí ọ̀sẹ̀ kò máa ń jẹ́ náà. Ọlọ́mọ́sàjẹ́ sẹ́kù sí dáadáa.
Dáadáa tá a bá ṣe.
Wọ́n ní gbogbo dáadáa tí bàbá wa lórílẹ̀ tí wọ́n ṣe.
Láti ilé bí ó ti gbé mọ́tò wá sí mọ́tàsí.
Wọ́n ní láti orílẹ̀ ni wọ́n ti gbé mọ́tò wá sí mọ́kàsì nígbà táwọn parí tán.
Òjò rọ̀.
Wọ́n lójú ọ̀rọ̀.
Wọ́n fà wá náà.
Wọ́n ní ọjọ́ pa wọ́n náà ni.
Inú wa náà lè rí ìdí ọgbọ́n òun tó yẹ.
Wọ́n nínú àwọn náà ní ẹlòmíì tó sọ pé òun ò kéwì má nínú àwọn táwọn àjọ kẹsẹ̀ ti ń jọ náà.
Ilé ọ̀bá Sàkàríyà.
Wọ́n ní irú àbá àwọn sàkárì yẹn.
Ọ̀rẹ́ bàbá.
Wọ́n lọ́kàn nínú àwọn ọ̀rẹ́ bàbá náà ni.
Pẹ̀lú àwọn àbálà sí Ọ̀yọ́ olóyin àwọn àbí ọ̀rọ̀ yìí. Àbálà tí pupa.
Àti ṣe kò táwùtì.
Táwọn ọgbọ̀n náà síbẹ̀síbẹ̀ sí. Iṣẹ́ Kullu man alayha.
Wọ́n ní gbogbo nǹkan náà ní ọ̀tá Al-Qur'ani ló sọ bẹ́ẹ̀. Kò sí nǹkan kan tí ó ṣẹ́kù, Ọlọ́run ní ó ṣẹ́kù, òun nìkan lọ́ba tí ó sì máa ṣẹ́kù lọ. Wọ́n ní sẹ́ń tọ́lọ̀ wá wí ṣé kò ní í sẹ́ni. Wọ́n ní tọ́lọ̀ bá ní títí ẹ̀ tán ọlọ́tánu. Wọ́n ní kéèyàn sáré dáadáa ṣe síwájú Ọlọ́run kó sì gbà lẹ́sìn fún wa. Wọ́n ní kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní gbogbo níta níbi Ibrahim àtọ̀rọ̀ ọ̀dọ̀ Ọlọ́run gbà tó ṣe yìí tó ṣe tó bẹ́ẹ̀ lọ́run tó Ọlọ́run gbà lẹ́sìn fún mi mọ́tàlú láyà. Ọlọ́run sì gbà lẹ́sìn fún.
Ẹ̀mọ kan tó kọrin ní ìdí tí wọ́n ń pè ní arẹwà, ọ̀rẹ́wà.
Mọ̀rẹ́wà.
Ẹ̀gbọ́n tó ní ẹbí wàhálà tá níbi wá sí yìí sọ wá yẹ kó kú ògùn gbọ́dọ̀ tẹ̀lé ọlọ́wọ́ gbájẹ́ òun mọ́nù.
Wọ́n ní wọ́n lọ́wọ́ ọba pa nẹ́bí kò pé àdéhùn mọ́ni lọ́wọ́ náà lọ́ba àṣàdéhùn fún wọn, òun dà yín, òun ó sì pa yín. Tọ́ba wá fà nẹ́bí ilé àwọn nẹ́bí tó ti lọ yòókù ńkọ́ bò ní ó ṣe wọn. Àwọn tí tó ń bọ̀ táwọn tó tún tẹ̀lé lẹ́yìn wọn, àwọn àlífà, àwọn sọ̀hábà bò ní ó ṣe wọn.
Táwa ní wóróworó.
Wọ́n ní tọ̀ wọ́n ìbò ti yí e máa lòún sọ́njọ́ náà.
Àdéhùn tẹ kànẹ́bì.
Wọ́n àdéhùn tẹ kàn nẹ́bí.
Ọmọ ọmọ ànẹ́bì.
Ọmọ ọmọ nẹ́bí.
Hùsẹ́yìn.
Hasan Hussein. Hussein.
Nígbà tó kú.
Wọ́n ní jọ́ tó kú.
Jìbìrì wa mú ẹ̀kọ́ ibi tí wọ́n pa á sí ní Kàrbàlà.
Wọ́n ní jìbìrì ìlú mú yẹ̀pẹ̀ ibi tí wọ́n pa á sí.
Wọ́n fi hàn níbi.
Ó fi hàn nẹ́bí pé bí wọ́n pa á sí rèé. Ibi tó kú sí rèé o. Ibi tí ó kú sí nìyí.
Ànẹ́bì sùn ìyá yẹn.
Wọ́n á bí sun ẹkún níjọ́ náà wípé ọmọ ọmọ rẹ ibi tí ó kú sí ní ìyẹ̀pẹ̀ rẹ̀ sí ní.
Kí ló wá yẹ káwọn òye ọbẹ̀ báwa ni?
Wọ́n ní pé àwọn ọlọ́ba gbóòrò ro bẹ́ẹ̀.
Àṣà rẹ̀.
Wọ́n ní hasan náà ló kú.
Òun náà lórí ìgbádùn ayé.
Wọ́n lóun náà ló sì rí gbádùn ayé jù.
Òun ló sì rí ìbànújẹ́ ayé.
Òun náà ló sì rí ìbànújẹ́ ayé jù àdébọ̀ Muhammad.
Ti ṣẹlẹ̀ ti pẹ́.
Wọ́n lélẹ́yìí tí ń ṣẹlẹ̀ ó ti pẹ́.
Àbí ká dájú.
Wọ́n láàfin kéèyàn dájú.
Nígbà tí wọ́n pa gbogbo àwọn sàábà ànẹ́bì lẹ́yìn rẹ̀.
Wọ́n ní máa pa gbogbo àwọn sàhábà nẹ́bì lẹ́yìn rẹ̀.
Nígbà tí a lọ sọ sínú kànga.
Àdásọ kànga ẹni tán sunlé ẹni tán wọlé má.
Tí ó bá dájú, òun ló ti kú.
Wọ́n ní bá nẹ́bì náà bá dájú ńjọ́ tí àwọn èèyàn ń lọ sógun tí wọ́n ń lọ mẹ́wàá tí wọn ò pé láti darí má. Wọ́n náà bí ọba dájú ńjọ́ náà nǹkan bàjẹ́ gan-an.
Òun ló ti sọ̀rọ̀ Jàfárù tó Jàfárù ó kú.
Lọ́wọ́ ti sọ pé Jàfárù ó kú.
Ẹgbẹ́
Ẹgbá sí afẹ́lòmíì.
Àwọn afẹ́fẹ́ ó tún ní òtún kú.
Òun náà tún kú, ẹtún bá ṣe afẹ́lòmíì. Òun náà tún kú, ẹtún bá ṣe afẹ́lòmíì. Ànábì ti sọ nígbà wọn bẹ̀rẹ̀ ṣe lógun ni.
Àwọn bàbá mi tẹ́ pẹ́ nǹkan kú.
Wọ́n ní bẹ́ẹ̀ yẹn bá wá kú, wọn láfi kásara gírí, wọ́n ní pọ̀pọ̀ wá nú jẹ́ o. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní bó ti rí mọ́.
Ọlọ́run bá gbọ́.
Wọ́n ní ọba àwọn nú jẹ́ rárá.
Ní kan ní ọ̀rọ̀ wọn.
Wọ́n ní nǹkan ẹyọ kan náà ní bá àwọn nú jẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀.
Ọlọ́run bá lóun ò sì kẹ́ mọ́.
Wọ́n ní tọ́lọ́run bá lóun ò ṣe kẹ́ máa tọ̀. Wọ́n ní ta ní àwọn ṣe é.
Bá lóun ò gẹ́ mọ́.
Wọ́n ní tọ́lọ́run bá lóun ọ̀gẹ́ má ta ní ó ṣe é.
Kí làbá náà wá ní kọjá ká máa bẹ̀rẹ̀.
Wọ́n ní kí làwọn náà wá ní tó ta àgbéká máa bẹ̀.
Allahumma ighfir lahu warhamhu.
Ọlọ́run mọ́sá máa wá kẹ́ ọba àforíjì. Wala quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n ní àbátẹ́ tara wọn jáde. Ọlọ́ba kẹ́ wọn. Ọlọ́ba gẹ̀ wọn. Ọlọ́ba ṣe ń sọmọdé àjẹ́nà.
Láti Ìlọrin.
Wọ́n láti Ìlọrin.
Dẹ́kọ̀ọ́.
Dẹ́kọ̀ọ́. Látẹ̀kọ́.
Dé ọ̀dọ̀ wọn ní àdúgbò wọn ní ilé tó ti.
Ní Amáyọ̀. Wọ́n ní bí wọ́n ti ń lọ bí wọ́n ti ń bọ̀ nù ni.
Àfáà wọn.
Wọ́n ní bàbá àfáà wọn.
Ọmọdá.
Gọ́mọdá.
Tó náà ti kú ní
Wọ́n Sheikh Abdul Wahab.
Sheikh Abdul Wahab.
Lógìkì. Ọmọdé bá ṣe wàhálà ó ṣe gbé ẹ̀ fìtínà ó ṣe fìtínà tó
Allah. Wọ́n ní wàhálà wọn ṣe tọ́pọ̀.
Lóòrùn ti wá di.
Wọ́n ní bó ti di bọ́lọ̀ ti di tiẹ̀ náà. Wọ́n lọ mọ́sàbá kẹ́ àwọn àgbàlagbà náà. Ọlọ́ba wa kẹ́ wọn.
Ìtẹ́sí kú wọ́n lọ.
Wọ́n ní ká ṣe bísímìláì kúl wallahu.
Kẹ́lẹ́ kárí bẹ́ẹ̀.
Lọ́dọ́tà rí mbẹ́. Ọlọ́ba bàbá lórílẹ̀ àti gbogbo ń tọ́ta wọn jáde tó ti lọ́nù kù mùsùlùmí.
هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Ọlọ́run jẹ́ aráyé ṣe.